Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ṣíṣe àwárí èrèdí Ọlọ́run fún ayé rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9. Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọláńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Éfésù orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8 títí dé 10. Nítorí oore ọ̀fẹ́ li a ti fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Jésù Kristi fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọlọ́run ní èrèdí fún ohun gbogbo tí ó bá ṣe. Nínú ìwé Ẹ́sọ́dù orí 8 ẹsẹ̀ 1, ó sọ fún Mósè, tọ̀ Fáráò lọ kí o sì wí fún un pé báyìí ni Olúwa wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Ìdí tí Ọlọ́run fi gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní oko ẹrú ni kí wọ́n bá lè sin òun. Bákan náà, ìgbàlà rẹ wá pẹ̀lú èrèdí kan gẹ́gẹ́ bí ibi tí Bíbélì kíkà tòní fi hàn. Nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 40 sí ẹsẹ̀ 45, adẹ́tẹ̀ kan wá bá Jésù, ó ní, bí ìwọ bá fẹ́, ó lè sọ mí di mímọ́. Jésù dáhùn pé, mo fẹ́. Pẹ̀lú ìfọwọ́kàn kan ṣoṣo, a mú adẹ́tẹ̀ náà láradá, ó sì lọ sí ibi gbogbo, ó ń jẹ́rìí. Ọlọ́run ń wòsàn kí ẹ̀rí ba lè wà. Bákan náà, nígbàkúùgbà tí ó bá tú òǹdè sílẹ̀ fún èrèdí kan ni. Nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 40, wèrè ará Gádárà náà rí ìdáǹdè, ó sì ṣetán láti tẹ̀lé Jésù káàkiri, ṣùgbọ́n Jésù kọ̀, ó ní rárá, a ti dá ọ ní ìdè fún èrèdí kan láti jẹ́ ẹlẹ́rìí. Ọlọ́run tún máa ń túni sílẹ̀ kí orúkọ rẹ̀ lè di ìyìn lógo. Nínú ìwé Máàkù orí 3 ẹsẹ̀ 1 sí 5, ọkùnrin tí ọwọ́ rẹ̀ rọ gba ìwòsàn tirẹ̀ nítorí ìwé orin Dáfídì orí 47 ẹsẹ̀ 1 sọ pé, ẹ̀yin ènìyàn gbogbo ẹ sápẹ́. Ọwọ́ tí ó rọ kò lè sápẹ́ fún Ọlọ́run, nítorí náà Ọlọ́run jẹ́ kí ọwọ́ rẹ̀ bọ̀ sípò. Kí ni èrèdí ìyanu? Bíbélì sọ nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 3 ẹsẹ̀ 1 sí 11 pé nígbà tí ọkùnrin tó yarọ tí ó wà ní ẹnu ọ̀nà dáradára gba ìyanu rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní rìn, ó ń fò, ó sì ń yin Ọlọ́run. Nígbà tí o bá gba ìyanu, èyí rí bẹ́ẹ̀ kí orúkọ Ọlọ́run lè di ìyìn lógo. Nítorí náà, nígbàkúgbà tí o bá gba ìyanu, o ní láti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Bákan náà, iṣẹ́ ìyanu máa ń yọrí sí ìgbàlà ọkàn. Nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 4, a rí pé ọ̀rọ̀ Pétérù lẹ́yìn tí a wo arọ náà sàn tán mú kí 5,000 ènìyàn di ẹni ìgbàlà. Ọlọ́run máa ń ṣe iṣẹ́ ìyanu láti fa àwọn ènìyàn sọ́dọ̀ ara rẹ̀. Nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 1 sí 11, nígbà tí Jésù dẹ́sẹ̀ wọ inú ọkọ̀ ojú omi Pétérù lẹ́yìn tí ó ti ṣe làálàá ní gbogbo òru mọ́jú láì mú ohun kan, ó gba ìyanu ńlá tó dẹ́rù bà á. Olúwa wí pé, Láti ìsinsìnyí lọ, ìwọ yóò máa mú ènìyàn. Pétérù rí àlùyọ kan tí ó mú un súnmọ́ ìtòsí láti súnmọ́ Ọlọ́run, láti sin Ọlọ́run, nítorí Bíbélì sọ pé ó fi ohun gbogbo sílẹ̀, ó sì tẹ̀lé e. Ó yẹ kí o bi ara rẹ, kí ni ìdí tí Ọlọ́run fi gbà mí lọ́wọ́ òkùnkùn tó sì fi pa mí mọ́ láàyè? Kí ló dé tó fi gba ọkàn mi là? Ó ṣe gbogbo èyí fún èrèdí kan. Ǹjẹ́ o ti ṣàwárí èrèdí náà? Má kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwòsàn, ìgbàlà, ìdáǹdè àti ìpèsè. Rántí pé ó ṣe gbogbo rẹ̀ fún èrèdí kan. O gbọ́dọ̀ máa wá èrèdí rẹ̀ fún ayé rẹ kí o sì máa mú un ṣẹ. Kókó inú ẹ̀kọ́ wa. Ọlọ́run máa ń ṣe ohun gbogbo fún èrèdí kan. Nítorí náà, wá èrèdí Ọlọ́run fún ìgbésí ayé rẹ kí o sì gbàdúrà láti mú un ṣẹ. Kókó àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe àwárí èrèdí rẹ fún ayé mi kí o sì fún mi ní oore ọ̀fẹ́ láti mú un ṣẹ ní orúkọ Jésù. Àmín. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ èrèdí rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, jọ̀wọ́ ka ìwé Jóòbù orí 13, orí 14, orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.